Aboki, give me that. Back to my homies.
Shiba Records. Boom boom back.
Onye sika dibi na save bio. Oh yeah. Onye sika dibi na save bio. Oh yeah. Onye sika dibi na save bio. Oh yeah. Emache, emache. Mefanto emache, emache, emache. Mefanto emache, emache, emache. Mefanto emache, emache, emache. Mefanto emache. Unye sika misi save bi. Na o ma mbe fro nyinya sika. Unye sika misi save bi. Ube wara wo ma shema. Unye sika misi save bi. Ube tua wo ma school fees. Unye sika misi save bi. Anhwɛ kra na yare aba. Unye sika misi save bi. Anhwɛ bi na bi aba. Emache, emache. Mefanto emache, emache, emache. Mefanto emache, emache, emache. Mefanto emache, Emache, emache.
Aboki, give me that. Back to my homies.
Mefanto emache.
Ebia mi kɛsɛ kwa wo wade yɛ so wabo fɔ. Wo maame kɛ so ntumi nsɔfo yɛ de ne kɔ court. Wo papa yɛ de bɔ mu yɛ de ne yɛ tɔ no plot. Saa mɛ na kakra hyɛ wɔ hɔ wo de rɔ mma dross. Mpanimfoɔ bu bɛbi sɛ baabi di hyɛ ne akɔbi master yɛ steady na wiase ne tumi gya danadane. Dɔge 47 yɛfɛ ne fa sika ne yɛ saving na dakye baabi bi a wo ma de ɔmo bɛti a mɛyɛ burden. Afei so frɛ wo Nyame ma mpaboa so nyɛ wɔ duane kɔ na wobɛhu Nyankopɔn gɔgɔ so no so sɛ hyɛ ni. Na sɛ boys ne speed ne bɔ ma dwen so wɔ la. Ebi pɛ wei, ebi pɛ wei, ebi aso ne ne la. Ebi pɛ car, obi nso bɛnya nka Dubai. So nea wo nsa bɛka ne wiase bi afa seda no ma gya. Asɛm a meka yi, yɛne me yɛ adwe fa no cool price. Ma yɛ kum. Wɔno nso bɛfa no court right. Ɛtɔ da bi a, deɛ mode yɛ me no, it not nice. Ewiase ma yɛ wei, biribi a woyɛ bi a, you for think twice. Back to my
Emache, emache, mefanto emache, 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 mefanto emache, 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 mefanto emache, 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 mefanto emache.
Eba, on the mix. Eba. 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 Eba.